Aburú àbó ní wàhálà tó lè kó bá ìdílé yẹn?
Ẹsẹ̀ ló àkọ́kọ́, ohun tó pọ̀ ní Olúwa fi hàn nípa Mohbad, àbí kílẹ̀ ń pè é?
Mohbad.
Mohbad kàn jẹ́ ohun ètùtù fún àwọn kan láti liberate wọn àti fún àwọn kan láti gbé ògo. Ìtẹ́gbẹ́ báyà gan ó attach special kìíní, ṣùgbọ́n lára àwọn ohun ètùtù tọ́lọ́run ó mú wá òun ni ó rán àkọ́tà ọkọ̀ wò. Mohbad participate lára àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí dáàsọ̀. Kò sí ẹni tí bá ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀, ẹ gbà pé ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀. Ìyẹn pé bóyá kankan kọ̀yẹ́ lóòótọ́ kí ìṣòro tó dé bá ayé ènìyàn, ohun kankan ló fà á. Ẹ lọ tẹ̀sí ẹ̀, ó wà nínú àwọn, òun náà wà nínú àwọn ìmùlẹ̀ kan tí ń wá láti jáde. Ìyẹn Mohbad fúnra wọn láti wá ògo, pé bóyá ó fẹ́ wá ògo, ìjìyà kan wà ń bẹ̀. Time tó gun ẹ̀rọ tó gùn yẹn lọ náà sọ dáàsọ̀. Mohbad ti rìn láwọn ibì kan. Ìyẹn kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ tó mú ìjìyà wá. Ìjìyà, ìjìyà. Ohun kejì ni pé a kàn fi nígbà ẹ lọ wo prophecy yẹn, Olúwa sọ pé òun wọnú ẹ̀ nínú àṣìyà, òun wọnú entertainment lọ, òun mú ọ̀pọ̀lọpọ̀ ìyà wá, òun tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, òun sì pa lára wọn pé ọ̀pọ̀lọpọ̀ ó kúkú àìtọ́jọ́, nítorí pé ẹ̀rọ ní bẹ́ẹ̀ ti dọ̀sí tẹ̀ wò, ayé mi ni, ayé mi ni. Gbogbo bá yá wọn tí ì sìn dáa sọ ẹni náà, àwọn kan ń lò láti trend, wọ́n padà sìn, wọ́n padà sìn. Ànilẹ́ kejì, ọlọ́kàn fẹ́ mú àwọn kan wá ní ọ̀pọ̀lọpọ̀ case, torí pé ọ̀rọ̀ Mohbad ní ọ̀pọ̀lọpọ̀ connection nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń celebrate ní pàápàá lórílẹ̀‐èdè yìí tí ẹ máa ń hélì, ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́ fẹ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ayé tẹ́ fẹ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ohun amúnisìn ni wọ́n. Mo sọ revelation tẹ́lú àfihàn mi tí mo lọ online, ẹnìkan táwọn èèyàn máa ń follow, gbogbo wọn tí ń follow, ó súnmọ́ wọn báyìí, ó sì dùn Ọlọ́run, ó sì ń gbẹ̀jẹ̀ wọn. Ìkan náà kó sọ follow mi, follow yóò sọ mọ́ wọn. Ẹlòmíì báyìí tó bá ti follow rẹ̀ ọ̀ látòrí íńtánẹ́ẹ̀tì ni ó ti sọ mọ́ wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ ń wò yìí, wọ́n ti sáré kọjá kádàrá wọn. Bí èèyàn bá sọ pé kọjá kádàrá wọn, àwọn mọ̀ ọ́n fúngbà kan, ṣùgbọ́n tó bá táwọn kan, ògo yìí ọwọ́ mi. Ẹlòmíì rìn ìrìn tó rìn inú oko bá, ṣùgbọ́n kankan ni ó ṣe sábàbí ikú, ó ti gbẹ́sẹ̀ kọjá ayé nínú ọ̀rọ̀ wọn, ìdílé àti bàbá àti kìnní. Olúwa pè gbogbo wọn sí ọ̀nà Ọlọ́run ni. Olúwa pè gbogbo wọn sí ọ̀nà Ọlọ́run. Let it right from the beginning. Bóyá ìwé àti kìnní kan kìnní kan, ìgbì ìbí Mohbad, ìbí ẹ̀ṣẹ̀ ni. Bàbá rẹ̀ lọ́wọ́ kò sàn kórìí yẹ ìbí ẹ̀ṣẹ̀ ni láti lẹ̀ dáàsọ lọ́lọ́ bá mú ògo wá sínú ìdílé wọn, pé wọ́n yá ká mú nǹkan kan rí, nǹkan kan tó jẹ́sẹ̀ rere wá sínú ìdílé wọn. Nígbà tí wọ́n bá sèǹjì sọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ògo ní bẹ́ẹ̀ nù bẹ̀rẹ̀ gíráàdì dáàsọ. Ẹlòmíì ògo rẹ̀ dénú bẹ̀rẹ̀ gíráàdì tó kọ́ wá ayé nígbà tí ò tó ọ̀fẹ́ di tí ọ̀yẹ́ kọ́ dà. Ọ̀pọ̀lọpọ̀ wa báyìí lẹ́sìn léwu lórí, lẹ́sìn pé kìnní lórí ẹ̀tọ́ Mohbad gangan bí. Ṣùgbọ́n nígbà tó ń bá fẹ́ àṣìfù ju tí òye kiri lọ, amúnisìn rẹ̀, láàrin àwọn amúnisìn rẹ̀ nìyà ti wà. Òun náà ru ẹrù ẹ̀san, ṣùgbọ́n kò wá ní ṣe bẹ́ẹ̀ ní ká sọ pé bóyá kó jìyà, ṣùgbọ́n Olúwa ló gbà láàyè. Lọ́dọ̀ bá sọ pé ó fẹ́ gbàsẹ̀ láàyè, ẹnìkan náà ni ó mú tí ó fi gbàsẹ̀ láàyè, tí ìjì yóò fi bá àwọn kan, àwọn tó ń rìn yẹn láti mú ẹ̀san. Ń gbọ́ Olúwa sọ pé ọdún ẹ̀san rèé, òun ó fìyà jẹ àwọn kan, láti fìyà jẹ àwọn kan ní Mohbad o. Mohbad was a sacrificial lamb, a kàn fi ṣe kiri ni.
Bàbá, lórí ká padà sórí ọ̀rọ̀ Tinubu, ẹni
Entertainment industry tí pàṣọ bà.
Pàṣán máa bà wọ́n.
Pàṣán máa bà wọ́n. Mo sọ pé pàṣán pọ̀ lórílẹ̀‐èdè yìí látilẹ̀, pé pàṣán pọ̀ lórílẹ̀‐èdè yìí, pàṣán máa bà àwọn kan ní entertainment industry. Àwọn ọ̀sẹ̀lẹ̀ mìíràn aṣọ nàìjíríà wípé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní ọ̀sẹ̀lẹ̀ ní entertainment industry, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ò tí ì tán. Àwọn ìṣẹ̀lẹ̀ kan sì máa ṣẹlẹ̀ ní entertainment industry. Lóòótọ́, Olúwa lòun ní lára wọn tí wọ́n jẹ́ àyànfẹ́ wọn tí wọ́n yóò lò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí, wọ́n ti ta ọkàn wọn fésù, ọ̀pọ̀ ti ta ọkàn wọn fésù. Ọlọ́run fún àwọn kan ní iyì fúnra wọn, ìṣe gbogbo wọn, ó fún àwọn kan iyì, ṣùgbọ́n kan tan náà wá iyì tí wọ́n jẹ́ pé ìyàwó wọn kú láìpẹ́ ọjọ́. Àwọn mìíràn wà wá agbára tó yẹ pé wọ́n padà wọ̀ mí, ẹlòmíràn padà ṣàìsàn, yóò jẹ́ pé agbára nǹkan báyìí lọ́sẹ̀lẹ̀, ẹ jẹ́ àmọ́ dáwọ́ fún o nǹkan. Ẹlòmíì wá ayé ni.
Lára àwọn entertainers.
Ẹ rí lára àwọn ìtẹ́lẹ̀ ọ̀pọ̀ mẹ́ bẹ́ẹ̀ ní lára ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ìta náà yẹn, ìṣẹ̀lẹ̀ òtí ìṣẹ̀lẹ̀ tán láàrin wọn o. Bí gẹ́gẹ́ àti sọ́rí láṣìá bí Ọlọ́run fẹ́ bí àárín wọn wò, torí pé ó ní àwọn àyànfẹ́ rẹ̀, ó sì ní àwọn pàṣán tí Ọlọ́run fẹ́ di sáàárín wọn, nítorí pé ayé mi ni ayé ní ayé tàbí àtẹ̀wò yẹ, ayé mi ni ayé tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìdọ̀tí. Owó kálukú lọ́fẹ́ mọ̀mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésí ayé fake ni wọ́n ń gbé ẹ̀nà mọ̀ tán dè máa sọ, ṣùgbọ́n ìgbésí ayé fake ọ̀pọ̀ láàrin wọn. Bí ó ṣe wọnú chọ́ọ̀ṣì láti mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, láti fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí láìsọ nìyí tú, bẹ́ẹ̀ náà ni ó wọnú àwọn olóṣèlú Bẹ́ẹ̀ náà ni ó wọnú gbogbo àwọn ẹ̀ka orúkọ ọdún tó so èso ni. Àwọn èso wá pé sóríṣiríṣi. Èso ibi wà fáwọn kan, èso eré wà fáwọn kan. Onímọ̀ gbàdúrà ni pé èso oore ni yóò so, òun yóò so fún wa. Níbi tí pé bóyá ọgbọ́n mo sọ pé inú ìjọba tẹ́ ẹ wò yìí tó wà ní ìjọba lókè yìí, ìjọba yẹn lóòótọ́ inú Olúwa ló sọ láti fi ṣe pé yọ wọlé, ṣùgbọ́n àwọn ó ní òkú àti ìmọ́lẹ̀ ó sì sẹ́pọ̀.
Ìyẹn ìjọba Bọ́lá Tinubu.
Ìjọba Bọ́lá Tinubu yìí, àwọn méjì náà wà ń bẹ̀. Àwọn ènìyàn kan wà ní ìhà àti òkun, àwọn tó òkun tó bá lọ wo message yẹn dáadáa, àwọn kan wà ní ìhà àti òkùnkùn níbẹ̀ tó yẹ pé àwọn ènìyàn ìka àwọn kàbá tó yẹ pé ìrònú wọn gan ọ̀fẹ́ kọ́ dáa, ṣùgbọ́n àtù díẹ̀, àtù láṣìírí wọn, àtù nínú wọn, àtù àwọn àṣírí wọn. Àwọn kan wà tó yẹ pé wọ́n ní good plan, ṣùgbọ́n mo kà rí cultist láàrin wọn, láàrin àwọn ìjọba yẹn, láàrin wọn. Ó ní láti wà, ó ní láti wá ọwọ́ àkù fún sọ́dọ̀ Ọlọ́run ní ọ́fíìsì ni. Àlẹ́ẹ̀kejì, ó ní láti gbé package kan dànù. Ọlọ́run tó yàn ọ́ ní package míì fún ọ, ṣùgbọ́n package pé ah, kọ́kọ́ ṣèjọba eléyìí náà, má ronú bá àǹtí mo fẹ́ ṣe ní ti ń bọ̀ lọ́wọ́ àyẹ̀sẹ̀ ni òyìnbó òṣìṣẹ́ kọ́kọ́ gbé yẹ ẹlẹ̀. Ọlọ́run tó yàn ọ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpinnu fún ọ. Ọlọ́run tó yàn ọ́ tó ní ọ̀pọ̀lọpọ̀ ìpinnu fún ọ, agbára rẹ kọ́. People have gang up against you. The Lord asked us to go and declare you as a winner. And we declare you as a winner.
Ìyẹn Bọ́lá Tinubu.
God had to go and look at it. We declare because he said he want to disgrace many. Pé òun fẹ́ dójú ti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ tẹ́lẹ̀. Òun fẹ́ dojú pé wé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run burú, burú ju olóṣèlú lọ. Ọlọ́run fi ó fi ṣe pàṣán náà àwọn kan ní láti tẹ̀wọ́n láti mọ jẹ́ kán mọ̀ pé àwọn báyìí mo wà ní ìhà sí wọn o. Àwọn báyìí ní ìsìn náà àti wọn o. Àwọn tó ti fail rẹ o, àwọn tó ti fail rẹ o. Lẹ́gbẹ̀ẹ́ Bíbélì pé Ọlọ́run kì yóò so nǹkan láì fi ran wòlíì rẹ̀ tí ó bá sọ òní oríṣi kan ní kẹ́ máa retí nínú ìjọba yẹn. Ó jẹ́ ìjọba yóò bẹ́ bó ti wùlẹ̀ kí ìjọba bu tó, yóò fẹ́ fún àwọn kan. Ìjọba yìí yóò fẹ́ fún àwọn kan dáadáa. Bẹ́ẹ̀ àwọn kan ó sunkún, àwọn kan sì ń nu àsìmọ́lé, wọ́n sì ń nu àsìmọ́lé, wọ́n sì ń nu àsìmọ́lé, wọ́n ń tiraka, àwọn kan rìn bébí ẹ̀wọ̀n. Oríṣiríṣi information ní ọ̀dà ìfọ̀sì yóò gba ọ̀pọ̀lọpọ̀ owó jáde, ṣùgbọ́n àdúrà tẹ́ ẹ máa ń gbà ni pé nǹkan tó bá kó jáde kó lè fi ṣiṣẹ́. Ọ̀tọ̀ ní kéèyàn orí pé mo gba nǹkan báyìí jáde, ọ̀tọ̀ ni pé kò ṣiṣẹ́. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan à ń sọ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ tó ti ń jàjà kí ní báyìí bọ́ sọ nínú kiri yẹn pé ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé àwọn òṣèré kiri kan à ń padà ṣe títí ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ tó rí pé ń jà yẹn, àpò ara ẹlòmíì ní ń jà fún. When you are called for Yorùbá Nation now, Yorùbá Nation now, ṣé ẹ gbọ́ ẹgbẹ́ báyìí nìsín? Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ pí àtẹ́ǹtì, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lọ pí àtẹ́ǹtì padà nítorí pé ọ̀tọ̀ ní tán fẹ́ jẹ. Ẹlòmíì báyìí kì í ṣe pé nítorí ìrìnsẹ̀ Ọlọ́run ẹ Yorùbá Olúwa sọ pé ìnú Olúwa kọ́ ló sọ fún ọ. Ẹnikẹ́ni ọ̀rọ̀ tó lùwọ̀ bá ti sọ, bí ìmọ̀ náà ti bá ṣe ti Ọlọ́run kì yóò lè dúró. Bí ìmọ̀ náà bá ṣe ti Ọlọ́run kì yóò lè dúró.
Bàbá, ká tó lọ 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 dáadáa, Mohbad ọdún tó kọjá ló kú lójijì, gbogbo àgbáyé ló mì tìtì títí àsìkò wọn ò tí ì bo ọmọ ẹ mọ́lẹ̀ spiritually sà fúru ọmọ kékeré bẹ́ẹ̀ tí wọn ò tí ì.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.